A bá ń ṣe. Ẹnìkan ti wá sí WhatsApp mi láàárọ̀ yìí, tí wàá bú mi lórí program tí mo ṣe lánàá lórí Àgbàlá Gabriel. I don't care. I don't fucking care because I will not hate you. I will not hate you. Everybody is a man of God. Ọmọ Ọlọ́run ní gbogbo wa, ọmọ èṣù ní gbogbo wa, ọmọ Ọ̀rúnmìlà ní gbogbo wa. Whatever any prophet tó bá ti wálé ayé, ọmọ ọmọ ẹ̀ ní gbogbo wa. Ẹ ká gbà fọlọ́run, ká gbà fọlọ́run nísinmi, ká dẹ̀ yé kórìíra wa mọ́. Tó bá yẹ pé málà ní Àgbàlá Gabriel, kò ní rí wàhálà ìdààmú tó ń rí. Tó bá yẹ pé málà ló ní Àgbàlá Gabriel, kíní ti happen nínú àwa Yorùbá too much. Téèyàn kan bá ti dìde pé òun fẹ́ ṣàánú èèyàn, a ṣáà máa hate ẹ̀ ni, a máa sọ̀rọ̀ tí ò da sínú ayé ẹ̀ ni, a máa máa pè ló lè ní. Ìyà dẹ̀ pọ̀, ìyà pọ̀ nílùú. Gbogbo ayé ká listen síra wa. Ìyà pọ̀, people are suffering. Àwọn èèyàn ń jẹ ìyà tó yẹ pé tó bá yẹ pé irú pásítọ̀, àwọn pásítọ̀ tó kù náà ni Àgbàlá Gabriel ń ṣe ni, a ní rí mistake ẹ̀, a ní rí mistake mánu yẹn. Tó bá yẹ pé ó ti ra private jet ń sì tó ń gbádùn, èpè tó ṣẹ́ fún Yorùbá, ọlọ́mọ yẹn kó mọ́ wa dọjọ́ alẹ́. We hate ourselves, a nífẹ̀ẹ́ ara wa. Kò dẹ̀ yẹ kó máa rí bẹ́ẹ̀, kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Kí nìyẹn ti pọ̀jù lára Yorùbá? Ẹ jẹ́ ká cancel ẹ̀. Èmi ti wẹ̀wẹ̀ gún èpè tèmi, mo ti wẹ èpè tán ṣẹ́ fún ìran Yorùbá, mo ti wẹ̀ kúrò nínú ayé mi, mo ti wẹ̀ kúrò nínú ayé ọmọ mi. Èèyàn ò lè máa ṣe the right thing kó jọ negative lójú mi láéláé, because I'm a normal man, I'm a normal person, I'm not a abnormal person again. Èpè tán ṣẹ́ fún ìran Yorùbá, mo ti wẹ̀ ẹ́ dànù. Oníṣẹ̀ṣe ni mí, mo lọ́ṣẹ tí mo fi ń wẹ̀, mo ti tọ́jú ara mi. Abnormal thing can never be normal thing in my eyes. Normal thing can never be abnormal thing in my eyes, because I know the right thing and I know the left thing. Ẹ má yẹ ká judge Àgbàlá Gabriel. The man is a good man, ẹ yẹ ká fi ilẹ̀ bẹ́ẹ̀. The man is a good man, ẹ yẹ ká fi ilẹ̀ bẹ́ẹ̀. Ẹ ó rówó ń bẹ̀ náà, ẹ ó ṣe kinní kan ń bẹ̀ náà. That one is not concern me. Ọṣẹ tèmi náà ń tà, mo rówó ń bẹ̀. Ọṣẹ tí mo ń tà, mo rówó bẹ̀. Tó bá yẹ pé ìyẹn lè fẹ́ ká máa sọ ẹ, ọṣẹ tí mo ń tà, mo rówó ń bẹ̀. Ṣé mi tí mo ti fi gain sórí ọṣẹ tí mo ń tà, ṣé mi ìrówó ń bẹ̀ ni? Ṣéṣẹ́ tẹ̀yìn náà ṣe ẹ̀rówó ń bẹ̀ ni? Ẹ má yẹ ká máa judge ara wa for nothing. That thing is like stupidity. Ẹ yẹ ká stop ẹ. Ọṣẹ tí mo ń tà, mo rówó ń bẹ̀ náà. Ṣé mi rí gain ń bẹ̀ ni mo ń ta ni? Ẹ má yẹ ká máa judge anybody. Ẹ jọ, torí tọlọ́run, ẹ yẹ kó ní kálukú face life ẹ. Mi ìrówó ń bẹ̀ ni màá continue láti máa tà níbo. Mi ò tiẹ̀ kí n ṣe nǹkan tí mi ní rí gain ń bẹ̀. Never. I'm not a pretender. I'm talking to God. Nǹkan tó dẹ̀ wù mí ni mò ń ṣe tí mo mọ̀ ń pa ẹ̀. So ṣé màá sọ pé mi ìrówó ń bẹ̀ ni? Máa tó ń gba donation fún yàn lọ́kàkiri yìí bọ́ọ̀d bí òdẹ̀ tún ṣe náà, ẹ̀ tún rí àwọn artist, actress, wọ́n á tún jáde, wọ́n á tún bẹ̀ sí call it out, wọ́n á bẹ̀ sí bẹ̀ ẹ̀ Àgbàlá Gabriel o, please help us o. Kí la fẹ́ kó ṣe? Ìgbà tí Ọlọ́run fi ṣán rán Jésù nígbà lọ́jọ́ kìíní àná, gbogbo àwa ọmọ ayé, ó lójú eléyìí tó gbà fún ẹ̀. Social media tí mo ń lò pọ̀, so tẹ bá comment mi ìdárúkọ yẹn, má bínú, kò ní bàjẹ́ fún gbogbo ẹ̀yin tẹ máa comment pátápátá. Ìgbà tí Jésù wáyé, ìgbà tí Jésù wáyé, ẹni ní where do your shop jàre? Tá bá parí program, ẹ lọ WhatsApp mi, ẹ lọ WhatsApp mi. Ẹ̀mí wàá polówó ọṣẹ ń bí. I'm coming here to support my brother Àgbàlá Gabriel. I'm not a Christian, I'm not a Muslim, but a kò lè jókòó ká dẹ̀ sínú yàrá kan ká dẹ̀ máa ba ayé aláyé jẹ́. Àwọn kan ló kọ́ Muyideen kó sọ ní public pé Àgbàlá Gabriel ń báyàwó òun sùn náà. Àwọn kan ló kọ náà, àwọn kan ló ní kó sọ bẹ́ẹ̀. Ojú ẹ̀ á dẹ̀ já. Kọ́ má jẹ́ kí Àgbàlá Gabriel má jẹ́ kí Muyideen ní ẹ life òun mọ́. Enough is enough. Tẹ́ ẹ bá ṣoore fún yàn tí ò bá appreciate, ẹ gba oore náà lọ́wọ́ ẹ̀. Ọlọ́run ju ẹ̀dá lọ. God over everything. I don't care. Ẹ ká filẹ̀ ẹ. Ó rọrùn fún Yorùbá láti pè láti ó rọrùn fún wa láti pètè ọ̀tẹ̀, láti bà tèèyàn jẹ́, láti sọ fẹ́ pé ẹnìkan ò dáa. Kí ló dé ta fẹ́ wà ungrateful? Ẹ jẹ́ ká appreciate, ẹ jẹ́ ká appreciate máì náà. Bí ò gba donation náà, ó ń talẹ̀, ó ń talé. Àwọn ènìyàn dẹ̀ mọ́, ó dẹ̀ ní church, ó ní church tán lè máa dá owó ẹ̀ tó dẹ̀ máa fi jẹun. Ẹ̀ẹ́ ah, mi ò máa blame àwọn aláàánú tí ò máa kí ń ṣàánú o. Mi blame àwọn aláàánú tí ò kí ń ṣàánú.
Mi ò blame anybody tí ò bá ti kí ń ṣe àánú. Challenges lórí ẹ. Kí ló dé tá a kò wà convenient láti máa ba ayé aláyé jẹ́? Ẹ jẹ́ ká stop kíní. Mi ò ní gbà.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa sádàlí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmì. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá o tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọn náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa lòun fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí, kó o wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá wọ́n tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Ṣe rí èmi Saheed Ire, mi ò gba kọ́bọ̀ sí program tí mò ń ṣe yìí o, and nobody send me. Bọ́lọ̀ ń ṣe rán èmi nìyẹn. Ṣe rántí pé nígbà tó lóye Sunday Igboho tó dìde fún Yorùbá, ìgbà táwọn èèyàn fẹ́ dìde ọ̀tẹ̀ sí wọn, mo dúró tán pé anything tó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. I don't care, I don't fucking care anybody. Bàbá mi ò dẹ̀ sọ no, normal normal, ọlá bàbá mi ni mò ń jẹ.
Kí n má sọ pé bàbá mi ò sọ pé ó yá ọ salary rẹ̀ náà mi ìṣẹ́ni tó máa complain. Ọlá bàbá, ọlá Ọlọ́run, mò ń jẹ ọlá Ọlọ́run, mò ń jẹ ọlá ìwà mi lẹ́ni wíẹ̀ lórí iṣẹ́ tí mò ń ṣe, mò ń jẹ ọlá ìwà mi. So kò mi ní access sí anybody láti máa wojú èèyàn báyìí pé ó dìgbà tí n bá tó bá tó tí n bá wojú ẹ, tí n bá tọrọ nǹkan lọ́wọ́ ẹ kí n tó jẹ ẹ. Ká stop àwọn ìwà ọ̀dàlẹ̀, ìwà rìkíṣí, ìwà ìkà, ìwà ìmọ̀ràn tara ẹni nìkan. Ẹ jẹ́ ká stop ẹ̀. Àgbàlá Gabriel tó donation tó ń gbà yẹn, ó wà normal because he save people life. He did what? He save, Àgbàlá Gabriel save people life. Àìmọye àwọn títí wọ́n ti yẹ kó bàjẹ́. Bàbá wa Ìgbòho ṣàǹkan, bàbá wa lálàáfíà. Àìmọye àwọn èèyàn títí wọ́n ti yẹ kó bàjẹ́ tágbàlá Gabriel máa débẹ̀. Àgbàlá Gabriel ti wà láti day one tó ti ń ṣe kíní yẹn káàkiri. Ó bẹ̀rẹ̀ láti inú àwọn arúgbó tó ń gbénu uncompleted building. Ìgbà tó ó dẹ̀ sọ pé ìgbà tóun kọ́kọ́ bẹ̀rẹ̀, òun gbé wá sí social media, àwọn èèyàn náà ló ń pè òun tó ní à matter yìí, ẹ máa gbé wá sí online ni o, arẹ́dì àti dáwó. Àwọn tó ń dáwó yóò sọ pé ara ro wọn. Àwọn alájẹṣẹ́kù tọ́lọ́hún dẹ̀ ní jẹ́ kán jẹ tọwọ́ wọn tán láéláé, àwọn ló dúró ti Àgbàlá Gabriel pé kó máa báṣẹ́ ẹ̀ lọ. Nobody ti no wọ́n ti ṣe ẹ̀. Ah, ẹ rí ẹ ẹyin ẹ ẹni tí ò bá kí ń ṣe street kò lè understand the parole tó ṣẹlẹ̀ níjẹta yẹn lórí ọ̀rọ̀ Muyideen. Tẹ bá jẹ́ street, ẹ máa mọ rate tó máa fi ń blackmail èèyàn. Tó bá fẹ́ blackmail ẹ, tó ti gba ọ̀tún, tó ti gba òsì, tó rí pé ah, blackmail yín ò sure, ó dà pé bọ̀bọ̀ ìlọ́lọ́run lẹ́yìn ṣe wọ́n ti fẹ́ fobìnrin set Àgbàlá Gabriel up. Ṣe rántí àwọn tó jáde ní last year tó ní Àgbàlá Gabriel bá wọn sùn nígbà táwọn lọ sọ́dọ̀ ẹ̀? Ṣe ti gbàgbé ni? Ẹ̀yin Yorùbá, ẹ̀ tètè máa ń gbàgbé ọ̀rọ̀ bọ̀. Ìka nǹkan téèyàn bá ṣe fún yín tó yẹ tẹ́ ẹ bá fẹ́ ba ayé ènìyàn jẹ́, ẹ máa ń rántí yẹn bọ̀. Tó bá fẹ́ ba ayé èèyàn jẹ́, ẹ kì í rántí. Ah, Yorùbá, àwa Yorùbá, àmà dúdú láwọ̀, àmà dúdú níwà o. Àwa Yorùbá, adúdú láwọ̀, adúdú níwà gan o. Mo máa ń polówó ọṣẹ ńgbà míì, tẹ́lòmíì máa ń bú mi, á dẹ̀ bú mi sábẹ́ comment mi. Èmi tí mo ń tajà mi jẹ́jẹ́, tí mo ti fi owó mi over millions over millions ṣiṣẹ́ sórí igbá, èmi ló tún bú. Kí ló fẹ́ kí n ṣe? Ṣó fẹ́ kí n lọ máa jalè ni? Ṣó fẹ́ kí n lọ rob ni? Nǹkan tí mo mọ̀ ń pa ẹ̀ ni mo ń ṣe. Ìbáwọn tó bá nífẹ̀ẹ́ mi ló máa patronize mi. Fi mí lẹ̀, oníwà dúdú, ìkà ẹ̀dá, fi mí lẹ̀, jẹ́ mọ́ ṣe tèmi. Àwọn tí sì ń patronize mi ò ṣe pè fún mi rí. Fi mí lẹ̀, jẹ́ mọ́ ṣe tèmi. Ó ya ẹni tí ò tiẹ̀ ò wá lọ́jà tó jẹ́ pé contractor làgàlà Gabriel ṣe, má gbàgbé o. Ó nílẹ̀ tó pọ̀ gan-an. Kí Àgbàlá Gabriel tó bẹ̀rẹ̀ sí ní gba donation ló máa ti nílẹ̀ yẹn. Ẹ̀yin aláwọ̀ dúdú, oníwà dúdú, ẹ jẹ́ ká bá yín sọ̀rọ̀ náà. Ó ti nílẹ̀ yẹn ti pẹ́. Ah, àwa ọmọ èèyàn, I salute human being o. I salute una, I salute una. Ah, I salute una, I salute una. Mo salute yín gan-an. Wọ́n ti fẹ́ lòyàn láti set mi up náà rí. Mo jára mi ni. Wọ́n ní kí woman yẹn pè mí, kó nù fẹ́ wá rí mi. Woman yẹn ní kí n jẹ́ ká pàdé ní hòtẹ́ẹ̀. Mo ní à, lórí ọ̀rọ̀ ọṣẹ tí mo ń ta yìí náà la máa pàdé lóòtẹ́ẹ̀? Àìrọ́ o, ilé mi lẹ ti máa wá bá mi. Ilé mi dẹ̀ ní there's camera in everywhere. Gbogbo nǹkan tẹ́ bá máa sọ, mo l'evidence fún. Tẹ́ ẹ̀ bá ní wá sílé mi, ó ní rárá, ó ní hòtẹ́ẹ̀lì àti fẹ́ kàdé. Mo ní ẹ gbọ́ mà. Mo ní mo ti gbọ́ mà. Mo wá dákẹ́, mi sọ̀rọ̀ mọ́. Ọjọ́ kejì, ó nílò ni mo need kó n send sínú account mi, á lè fi yẹn sọ̀rọ̀ pé mo ti gba owó lọ́wọ́ òun, mi ì wá ni. Mo wá jára mi pé ah, set up lélẹ́yìí, ẹnìkan ló máa gúnṣẹ́ ìwá wàá ṣeré. Ó bẹ́ mi náà lé. Bí mo yẹ tàṣẹ fún woman yẹn nìyẹn pé bá ṣe máa ṣe kiri nìyẹn lọ́jọ́ ayé ẹ̀, kò dẹ̀ ní nífọ̀kànbalẹ̀ mọ́. Mi block ẹ̀dẹ̀ níbọ̀, kò kọ̀ wá mọ́ ni, torí pé àlọ́ rámi rámi báyìí là ń réwé igbó. Ó lọ gbó ni, ó lọ rámi. Ó fẹ́ wá dán mi wò. Tó bá dán mi wò, mo wà ń lè àá, mo wà ń lé. Ọkùnrin ni mí, ọkùnrin ni mí náà. Tọkùnrin ò bá sí ń lé, I'm proud of myself. Ó ṣùọ̀ fún mi dáadáa. Ọjọ́ tójú bá ti wojú, tá a bá ti ríra wọ́n náà wọn, tó bá fẹ́ mọ̀ pọ́kùnrin ni mí, wọ́ ṣe gbé wà yẹn jáde, wàá mọ̀ pọ́kùnrin ni mí. Ọkùnrin lèmi náà bọ̀, ó kọ̀ yẹ pé ọmọdé ni wá ni, torí pé a gbọ́dọ̀ gbọ́n níwájú ẹ̀yin àgbàlagbà. Nǹkan tó kọ̀ wá ń bẹ̀ nìyẹn. Kí ló dé tá a níwà dúdú? Kí ló dé tá a níwà dúdú? Kí ló dé tá a jẹ́ ìkà? Kí ló dé tá a kì í fẹ́ ọmọ ẹnìkejì fún rere? Àgbàlá Gabriel ò ní any problem. Kó má bàa jì sọ́fì problem náà ni ó jẹ́ kí n sáré wá, torí Àgbàlá Gabriel ní ọ̀tá o. Alákọ̀ọ́kọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń ra gift fún mi, ẹ ṣé o.
First time mi ní TikTok, mi tiẹ̀ wá bá ti gift wá bọ̀, ó kọ̀ ká mi lára ni pé kí ló dé, àwa èèyàn, kí ló dé? A kì í ṣe láti má rí complain ara wa. Ṣé ẹ wá rí ibi tó le sí? Muyideen ní family problem, ó tún ní religion challenges, torí bàgbàlà àtìgbà tágbàlá Gabriel ti gbé Muyideen, tí Muyideen ti ń lọ sí ṣọ́ọ̀ṣì, ló ti di ọ̀tá àwọn Muslim kan. Tẹ́ ẹ bá fẹ́ gbọ́, màá sọ. Ọ̀tá pọ̀ f'Àgbàlá Gabriel. Ìyá mi Tèmítọ́pẹ́ tó sọ̀rọ̀ ní TikTok, I'm telling you, ó ní láti fúnra, ó ní láti be careful. Ló jẹ́ kí n jáde láti call Àgbàlá Gabriel àti Alhaji Oríyọmí Hamzat. Ẹ lọ gbàwé ọwọ́ Muyideen padà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí. Ẹ lọ gbàwé ọwọ́ Muyideen padà. Ẹ ta lé yẹ kẹ́ kó wẹ̀ fún Muyideen kó máa bá tiẹ̀ lọ. Tí Muyideen bá ṣubú lásán, wọ́n máa sọ pé ẹ̀yin lẹ pa o, wọ́n máa lẹ́yìn lẹ pa o. Ọ̀rọ̀ yẹn ń gbé mi lọ́kàn ló yẹ kí n jáde sọ̀rọ̀ yìí o. Èmi mo ní káàdì mi o tí mo fi ń ṣe program yìí o. Ẹ wò ó, ẹ lọ gbàwé ọwọ́ Muyideen padà. Ẹ yẹ kí Muyideen rìn jìnnà sí yín. Àbí ìyá mi Àdùkẹ́ Àríkẹ́, olórí ibú ni wọ́n o. Ẹ lọ gbàwé ọwọ́ Muyideen padà. Láì jẹ́ bẹ́ẹ̀, wọ́n lè fún Muyideen ní poison one hour, wọ́n lè fún Muyideen ní injection one hour, kọ́ ni kó máa lọ ságbàlá Gabriel, ọgbà Àgbàlá Gabriel, kó débẹ̀ tán kó jábọ́, kó ṣaláìsí o. Ẹ wò ó, ẹ gbàgbé, ẹ jọ̀ọ́, ẹ má sọ pé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ o. Ẹ ká be smart o. Tó bá ṣẹlẹ̀ tán, ẹ ní bá Àgbàlá Gabriel dé kóòtù o. Ẹ ní bá Àgbàlá Gabriel, ẹ ní bá Àgbàlá Gabriel dé kóòtù o. Mo mọ nǹkan tí mo ń sọ o. Wọ́n fẹ́ dínà orí Olódùmarè ni o. Ṣé ẹ̀dẹ̀ ráwà kan wà nínú ayé tó yẹ pé a lè jó oníṣẹ̀ṣe kí wọ́n jẹ́ wòlíì o, bọ̀ tó bá fẹ́ jì sọ́fìn, àní jẹ́ kó jìn sí ni, torí pé Ọlọ́run ò dá ayé by religion, Ọlọ́run dá ayé by human being ni. Tó bá set travel Nàìjíríà náà ń pè bí o. People don't like Àgbàlá Gabriel because ó réèyàn dáwó fún, ó rá àwọn èèyàn dúró tì í. Hatred yẹn, first hatred ni. Àwọn èèyàn hate Àgbàlá Gabriel o. Tẹ bá fẹ́ máa gbóòótọ́ ọ̀rọ̀, kẹ́yẹ́ ká máa sọ̀rọ̀ fúnra wa. Ẹ wò ó, kẹ́nìkankan má wàá pọ́nrán léwé ń bí o. Ẹ má yẹ ká pọ́nrán léwé ń bí o. Ẹ̀yin tẹ́ fẹ́ ba tiẹ̀ jẹ́, ẹ̀ nígbà kí n sọ̀rọ̀ o, bọ̀ máa sọ tèmi o. Ẹ̀yin tẹ́ ń gbẹ lọ́hùn kí tiẹ̀ bàjẹ́, títí wọn náà máa bàjẹ́ lágbára Ọlọ́run ni o. Tàgbàlá Gabriel ò ní bàjẹ́. Olúwa á dúró tì í, àwọn tó láyé á dúró tì í, Èdùmàrè á dúró tì í, wòlíì ní ẹ̀bọ̀ èṣù ọ̀dàrà gan á dúró tì ẹ́. Bẹ́ẹ̀ mi ṣe màdúrà tèmi ṣe nìyẹn, ṣàmì bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe màdúrà tèmi ṣe nìyẹn. Má bínú pé o jẹ́ pásítọ̀, o ò ní jábọ̀ o, bọ̀ àwọn èèyàn ń tẹ̀lé ẹ lẹ́yìn o. Àwọn tó dẹ̀ ń tẹ̀lé ẹ lẹ́yìn dẹ̀ ní bíi ìgbà tí lion tó bá ń tẹ̀lé ewúrẹ́ lẹ́yìn ní ọgbọ́n àti pàjẹ́ ló ń wá o. I will advise Àgbàlá Gabriel now to be careful. Àwọn tó bá ti rí pé wọ́n máa sọ ẹ́ lẹ́nu, wọ́n máa ba yí ẹ jẹ́. Àwọn tó bá ti rí pé ó máa ṣoore fún wọn, máa padà ṣàkóbá fún ẹni. Sá fún wọn. Run away for them, run away for them, please run away for, avoid them. Ṣe rántí ọmọ kékeré kan tó lò jab tí Àgbàlá Gabriel gbé wá sí church tó fún ní gift? Ṣe rántí nǹkan tí Islamic level padà fojú Àgbàlá Gabriel rí? Wọ́n sáré gbé lọ́wọ́ pápápá, wọ́n sáré challenge ẹ̀. Tó bá wá kí mi lé, tó jẹ́ Christian, tó wá ṣàdúrà nídìí iṣẹ́ awo, ṣé dandan ni kí n pa ẹ́ ni? Tó bá sọ pé òkè o, bọ̀dá Saheed o, ẹ ká jọ ṣeré dé church, ẹ mo kàn fẹ́ ṣe àdúrà kan bẹ́ẹ̀ ni, mo dẹ̀ fẹ́ kẹ́ já látìlẹ́yìn fún mi. Tí bá wá wọ ṣọ́ọ̀ṣì yẹn, ṣé Jésù máa gé mi lẹ́sẹ̀ ni? Kí ló dé tá à ń beef ara wa? Kí ló dé tá à ń jẹ́ ọ̀tá fúnra wa? Kí ló dé tá à ń jẹ́ olùdènà fúnra wa? Kí ló dé tá à ń jẹ́ ẹni bí fúnra wa? Kí ló dé pé tó yẹ pé tí ìwọ ò bá ti lọ sókè, tó yẹ ẹ̀yin lẹ lọ sókè, ẹ̀mí ò wá lọ sókè, ẹ̀ ṣé dandan ni kí wá já ẹ bọ́ ni? Ẹ Elédùmarè ló mọ àsìkò tó ní kálukú máa là. Elédùmarè ló mọ àsìkò tó ní kálukú máa jẹyàn. Elédùmarè ló mọ àsìkò tó ní kálukú máa dìde. Elédùmarè ló mọ ìṣẹ̀dá tó ní kálukú gbé wáyé. Ó lè jẹ́ pé nǹkan tó rí Àgbàlá Gabriel rọ̀ mọ́lẹ̀ lẹ́dàá ẹ̀ràn yẹn. Ẹ ó ṣàǹkọ́lé, at least ó kéré jù, room and parlour self contained wà nínú ilé tó ti kọ́ rí. Two bedroom flat wà nínú ilé tó ti kọ́ rí. Àwa ọmọ ènìyàn abìdí yanyan, ẹ já be careful láti máa fẹnu àtẹ. Mi ì fẹ́ kẹ́nìbọ̀dì, mi ì wá convenience anybody torí pé kí n sọ̀rọ̀ torí nǹkan tó fẹ́ gbọ́. Mi ò lè wá bí láti wá máa ba Àgbàlá Gabriel jẹ́. Èèyàn kan ló ní kí Muyideen sọ̀rọ̀, èèyàn kan ló ní kí Muyideen sọ̀rọ̀ ipa Àgbàlá Gabriel ń báyàwó òun sùn. But ṣé ẹ mọ̀ pé nǹkan tó ṣe yẹn, tó bá yẹ kó wà normal, ó yẹ kó ti wà lẹ́wọ̀n. Tó bá dẹ́rù ẹ̀wò fún mi, màá gbé ẹ. Tó bá jẹ́ pé ọmọ ìjọba ní ibẹ̀sáìdì ni ẹ, ó fẹ́ jẹ́ ibẹ̀sáìdì ni, wàá lọ ṣe ibẹ̀sáìdì ẹ nínú prison. Mi ní fiẹ́lẹ̀.
Torí ẹni tó ní kó sọ pé mo bá yàwó ẹ̀sùn yẹn, o gbọ́dọ̀ sọ nǹkan tí mo mọ̀ kó dá mi lójú pé mi ń ṣe akọ̀lọ́ gbàdúrà ìyẹn ẹni Ọlọ́run ní gbogbo wa, bọ̀tọ̀ gbá yàtọ̀ sọ̀ gbá ni. Èmi ò lè sọ pé torí pé ẹ̀ torí káyé má bàa bú mi kí n má wàá dì pẹ̀lú, má dì pẹ̀lú ẹ̀ tó yẹ pé ayé máa bú mi tààrà. Mo ní interest nínú kí n dì pẹ̀lú ẹ̀ tó bá fuck up sí mi. Gbàgbé èmi àtọ́lọ́run la láàrin yẹn, bóyá mo jí dáadáa bí mi ṣe dáadáa. Ìwọ tó mọ̀ yàn bà lórúkọ jẹ́, ìwọ lè yan dáadáa. Àgbàlá Gabriel tún wò ó pé bọ̀bọ̀ yẹn dẹ̀ scot free. Ah, bọ̀bọ̀ yẹn dẹ̀ scot free. Ó dé bí ẹ ó tún ó ní capacity, ó gbé Àgbàlá Gabriel dé, ó gbé dé station. Ǹjẹ́ gbogbo yín mọ̀ pé ọ̀dọ̀ Alhaji Oríyọmí Hamzat police station ni? Ẹ mọ̀ àbí? Ṣé èèyàn méjì tún máa ń dé station kó tún, kéèyàn méjì jọ dé station padà kó tún ṣọ̀rẹ́ mọ́ ni? Ẹ mọ̀ pé ọ̀dọ̀ Alhaji Oríyọmí Hamzat gan, ẹ mọ̀ pé ayé yín á da. Bàbá mi ní I'm a stubborn prophet. Olúwatóbi, God bless you. Me too, Saheed, I'm a stubborn person. Mi gbọ́n kankan tí n bá yarí mọ́ ẹ lọ́wọ́ ló máa mọ̀ pé mi gbọ́n kankan. Màá sìn ẹ́ débi tó fẹ́ lọ. That is why tí mo fi máa ń ta ọjà mi gbà mí tí màá ní, "Don't come to me, send money, I will send your work to you." Thank God people love me, people understand me. Don't come to me. Ọ̀tọ̀ nìkan tó máa wá ṣe, ọ̀tọ̀ nìkan tó máa sọ fáyé pé wọ́n ṣe fún ẹ. Ẹ mo níyàwó sílé, mo bímọ, òbòwò ni mo fẹ́ dó tí ò sí nítòsí mi, tó wá yẹ pé wọ́n ló máa wá tí màá máa kì mọ́lẹ̀. Àwọn èèyàn burú, they can use anybody set you up. If you are doing something, ó dẹ̀ fẹ́ pẹ́ láyé, be careful. Má sọ pé o fẹ́ tẹ́ ọmọ aráyé lọ́rùn, tẹ́ra ẹ lọ́rùn, torí o ò lè tẹ́ ọmọ aráyé lọ́rùn, o ò lè tẹ́yàn lọ́rùn. Gbàgbé àwọn tó fẹ́ tẹ́ lọ́rùn yẹn. Ṣèbóun ló sọ pé ẹ gbọ́ ọ̀rọ̀ ìdọ̀tí lẹ́nu Muyideen. Abẹ́ ti gbàgbé ìjẹta nìyẹn yìí ṣẹlẹ̀ o pé ẹ Àgbàlá Gabriel ló sọ òun da ẹni tó padà wá sí ọjà Bódìjà wá gbàrú. Ẹ dá mi lóhùn question yìí. Ó ti ta lé ẹ àbí? Gbogbo aṣọ tó kó fún, ó ti gbà á padà, ó ti gbàyàwó ẹ̀, ó ti gbẹ̀mí lẹ́nu ẹ̀, ó ti pa aláàánú ẹ̀ tó láàánú ẹ̀. Ó wá bọ́ síta ní gbangba, ó wá ní confidence láti máa sọ wípé òun ló sọ ẹ́ di ẹni tó padà sí Bódìjà. Ah! Màá ṣọ́ àánú kí n tó ṣe, màá jẹ́ kó rí mi pé bí mo ṣe wà yìí, ẹ ń kọ́ mi lóró ni. Gbogbo nǹkan tẹ́ ń ṣe fún others yẹn fi kọ́ àwa kan lóró ni o. Ẹ dẹ̀ fi kọ́ àwọn giver lóró ni. Ẹ gbà bẹ́ẹ̀, àwa táwọn máa fúnra wa lówó, à á mọ́ra wa. Ah, ọ̀gbá federation bẹ́ẹ̀ ni o, bóyá jẹ́ nìyẹn o. Ah, mi ń báyàn ṣeré débi pé kó wá bà mí lórúkọ jẹ́. Ẹ mọ̀ pé ìbani lórúkọ jẹ́ nìkan tó ṣe f'Àgbàlá Gabriel yẹn ni. Àwọn kan ló kọ wípé tó o bá ti ṣe bẹ́ẹ̀, wàá rí ìwé ilẹ̀ ẹgbà lọ ṣe bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ plan kìíní yẹn mọ́ mánu yẹn lórí ṣe bẹ́ẹ̀ yín náà bímọ. Tó bá yá kẹ́ sọ pé, tó bá yá kán sọ pé àwọn ò jèrè ọmọ wọn, kàn ti gbàgbé ìwà tí wọ́n wù lọ́jọ́ kìíní àná. Gbogbo àwọn tí ìṣẹ̀lẹ̀ burúkú bá ń ṣẹlẹ̀ sí, tí n bá rí i pé mo rí pé ọ̀rọ̀ ẹ ò fẹ́ ní solution, mi ní bẹ̀rẹ̀ nípa plan ẹni yẹn. Màá ní láti gbójú ń bẹ̀. Màá kàn sọ, mo lè fún ẹ ní billing pé kó lọ wá 5 million wá, tí orí o ti sọ fún mi tẹ́lẹ̀ pé kò sówó lọ́wọ́ ẹ o. Ó sọ fún mi tẹ́lẹ̀ pé ò lágbára bọ̀, mo ti rí i pé àfọwọ́fà nìkan tó ṣe ẹ́. Mo lè ní kó lọ máa wá 10 million wá. Tó bá sọ pé ready, màá ní kó dúró pé èèyàn sì pọ̀ lọ́wọ́ mi ná. Mo máa wá excuse tó yẹ pé màá fi padà gba. Wàá kàn rí i pé mo ti block ẹ lọ́jọ́ kan. Mi ì fẹ́ dá ẹ lóhùn nítorí pé mo pọ̀ àfọwọ́fà nìkan tó ń ṣe ẹ́. Ẹlòmíì ò jèrè ọmọ nípa ọ̀rọ̀ àfọwọ́fà. Ó ti gbàgbé nígbà tó ń fọwọ́ tó ń ṣe é, táyé ń pè òun ní ee, máa ṣe lọ, mò ń wẹ̀ yẹn, máa ṣe lọ. Ìwọ tó bá ń ṣe ibi, àánú ẹ̀ ṣe mí. Ó dẹ̀ ń bímọ. Àfọwọ́fà, ó ti gbàgbé. Ẹ̀san, ó ti gbàgbé. Ìgbẹ̀yìn ló ń lẹ́yìn. Ṣe fẹ́ gbọ́? Ìgbẹ̀yìn ló ń lẹ́yìn nínú ayé. Some people will against what I'm talking because ẹnìkan ti wá lọ́n lẹ́ni tó ti wá bú mi dáadáa. Ẹ mo ṣáìdì Àgbàlá Gabriel, èmi tó tún yẹ definitely my beard of Christian ni. Ẹ kínní kan ni ọ̀gá ọṣẹ lèmi ń wẹ̀. Mi ò ní ṣọ́ọ̀ṣì tí mò ń lọ, mi ò lọ mọ́ṣáláṣí, mi mò ń pa anybody. Ògún là ń bọ nílé baba ńlá bàbá mi. Òòṣà lèmi ń sìn. Òòṣà máa sin gbogbo òrìṣà mi. Kí náà ń pè ní òòṣà? Òrìṣà is one something that is very special. Òrìṣà ní Elédùmarè tí gbogbo ayé ń sìn. Ó wá bí àwọn ọmọ kan tó jẹ́ pé àkàndá ni wọ́n sílé ayé, tá à ń pè lógun lákàyé, Ọya, Ṣàngó, Èṣù pẹ̀lú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Òun lèmi ń bọ káyé má bàa jẹ tèmi máyé. Mo dẹ̀ ń bọ gbogbo àwọn ẹgbàá rúmọlẹ̀ ìyá mi, gbogbo ẹlẹ́yẹ ayé mò ń bọ wọ́n, torí mo mú júbà àwọn Elédùmarè ló ń gba ọwọ́ wọn láti fún mi ṣe. Mo mọ̀ pé gbogbo nǹkan tí mò ń ṣe, tí mò ń ṣe yọrí, mo mọ̀ pé kì í ṣe èmi, Ọlọ́run ni. Ẹ wá wo gbogbo nǹkan tí òjíṣẹ́ Jésù ń ṣe. Ṣó tún yẹ kí èmi tí mo jẹ́ ìjíṣẹ́ Ògúnlákayé, ṣó yẹ kí wọ́n máa ṣó yẹ kí ṣé ó yẹ kí máa against ẹ̀? Torí pé kí ni? Ìránṣẹ́ Ọlọ́run ọba ni gbogbo wa. Àṣà dúdú níwà, àṣà dúdú láwọ̀, àṣà àdẹ̀wà convenient àti báyé ara wa jẹ́, but a kì í wà convenient àti táyé ara wa ṣe. Why? Àgbàlá Gabriel, I will give you advice. Ẹ try láti ẹ gba ìwé tó wà lọ́wọ́ Muyideen yẹn, kẹ́ ẹ gbà á padà. Ẹ má fi iná sórí òrùlé sùn o. Ẹnì ní Olú, you will get information. Okay, ó ń pè, ó ń báyọ̀ mí sọ̀rọ̀ ni. Ẹ wo, ẹ má fi lọ sí ẹ jẹ́ kán gbà á padà, kán tà á, kán kó wẹ̀ fún Muyideen kó lọ fi kọ́ bò míì. Ẹ wo brother, ẹnìkan sọ pé no, no, no. Ah, ṣe máa bá ẹ, Ọlọ́run mà ní jẹ́ ká rógun ẹ̀wọ̀n. Tí Àgbàlá Gabriel ò bá ní gbà á, tí ò bá ní gbàwé yẹn padà, ṣé kí n sòótọ́ ọ̀rọ̀ fún yín? Á better kí Àgbàlá Gabriel mẹ́jọ ẹ̀ lọ sí station, kó máa mú ọlọ́pàá wá ní gbogbo ìgbà tó bá ti fẹ́ wá sí orí ilẹ̀ ẹ̀, kó máa gbá tó bá ti mọ̀ pé òun lówó security, kó máa mú security wá. Ṣékáṣéká ó lè torí nǹkan tó ti ṣẹlẹ̀ yìí kó for opportunity yẹn bring Muyideen down lọ́gbà Àgbàlá Gabriel. Ṣé ẹ mọ̀ pé Àgbàlá Gabriel ní gbogbo wa máa dárúkọ ẹni tó fẹ́ sun jẹ tẹ́lẹ̀ tó ń fepo rárá? Ẹ tó bá náà wọ́n understand mi, ìka ni ẹ, tinú ẹ wà nú ẹ, ó yí ẹ nǹkan tó fẹ́ ṣe. Ọlọ́run ò dẹ̀ ní gbà, Ọlọ́run kò ní gbà láti bà ayé bọ̀bọ́ yẹn jẹ́. Ọlọ́run kò ní gbà láti bà ayé ẹ̀ jẹ́. Ẹ wo ìkà, ìkà èèyàn ò kọ nǹkan téèyàn máa dà. Ẹ jẹ́ kán, yes, God bless you. Ẹni ní I support that. Ẹ jẹ́ kán gbà á, ẹ jẹ́ kán gba ìwé tó ń gbé fún Muyideen yẹn, ẹ jẹ́ kán gbà á padà, ẹ jẹ́ kán gbà á padà. Tẹ́lí tí bá ṣẹlẹ̀ sí Muyideen bẹ́ẹ̀ yẹn, àbí Muyideen lè máa bọ̀ lọ́nà bẹ̀yẹn kán yìnbọn fún. Ìgbà tẹ́ bá máa sọ̀rọ̀ ńsìn, wọ́n á sọ pé Àgbàlá Gabriel ló ṣe é. Ṣé ẹ mọ̀ pé wọ́n ti Àgbàlá Gabriel síwájú ni pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ lánàá yẹn? Àgbàlá Gabriel ní issue, religion issue. Àgbàlá Gabriel náà ní Christian challenges issue láàrin ara wọn, wọn like ẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ mọ̀ ẹ́ pé Àgbàlá Gabriel ń dínà oore wọn ni. Ẹ̀ ó opportunity. Ah, ẹ má jẹ́ kí fóònù mi lò, ẹ jọ̀ọ́, ẹ má bínú o, mò ń ṣe fóònù mi, ìfẹ́ kó lò. Àwọn èèyàn mọ̀ pé ọ̀nà irọ́ tí àwọn gbé jọ, Àgbàlá Gabriel ti já iṣẹ́ ọ̀pọ̀lọpọ̀. Àgbàlá Gabriel ní for the first ẹni tó yẹ pé máa gba donation lọ́wọ́, tádẹ̀ máa sọ iye tóun rí. Account number ẹ̀ náà ló máa lò, foundation ní bàgbàlá Gabriel ṣe ń gba owó fún donation, tówó bá tún ṣẹ́kù, á tún fi dáná fáwọn kan. Ṣé kò wá ní tọ́jú ara ẹ̀ náà ni? Ẹ ókè, ó ti yé mi. Kó wọṣọ àkísà, kó wá máa fi gba donation online, àbí kẹ́ńjì mọ́tò ẹ̀já lójú títì, kó ṣẹ̀ wá máa gba donation fúnra rẹ̀, àbí nǹkan tí wọ́n fẹ́ nìyẹn? Fún ẹ̀, ọmọ èèyàn burú, people wicked. So nǹkan tí wọ́n fẹ́ ni pé kágbàlá Gabriel máa wọ aṣọ àkísà, kí bàtà ẹ̀ já bó ṣe ń gba donation yẹn, kí bàtà ẹ̀ já lẹ́gbẹ̀ẹ́ kan, kí aṣọ ẹ̀ náà wá ya lẹ́gbẹ̀ẹ́ kan. Ìdí nìyẹn tí mi kì í ṣe help, mi kì í help. Tó bá fẹ́ rọṣẹ́ mi, owó ẹ̀ wá lówó. Mi ń tajà, mi ń tọ́ṣẹ́ 50,000, ṣẹ́ mi bẹ̀rẹ̀ látòrí 90,000, torí mi ìfẹ́ bólò ṣìrìn. Mo mọ̀ pé olórí burúkú ẹ̀dá, kò sí nǹkan tí ò lè sọ. Ṣẹ́rí àwọn tó fẹ́ bà tèèyàn jẹ́ ẹ́, àwọn tó fẹ́ bà tèèyàn jẹ́, tẹ́ bá fún wọn lọ́jà 5,000 sẹ́ẹ̀, mo ṣe ń tẹnu mọ́ kinní yẹn, abatẹnijẹ́ kò ní tó bá máa lo iṣẹ́ tán, kò ní sọ pé ọjà 5,000 lòún rà. Á nìyẹn ò mọṣẹ́ ni. A ní ẹ má dá lóhùn, lágbájá ò lè ní o, ó gbóhùn níṣẹ́, kò fún, kò ṣiṣẹ́ o. Kò ní sọ fún yín láyé pé ọjà 5,000 lòún rà. Ìkà, ìkà. Ìyá mi Esther Adégbèrò, mo kí yín. Ìkà, ẹ mọ̀ kan tó ń pè ní ìkà ni. This is why I don't have friend. Here ń bá Saidi, I love you, I want to be with you. Don't be with me, ọ̀gá, be with yourself. Jẹ́ kó Olúwa be with me. Gbàgbé, ó ti pẹ́ tí mo ti dá àwọn bàbá, àwọn forefathers wa láyé àtijọ́ ló tẹ̀lé nu.
Àwa ò kí ń tẹ àwa ọmọ ayé ìsìn àti já a kì í tẹ̀ lẹ́nu mọ́. Ó lè ju ẹnu dán mi kó ẹnìkan máa ẹ ṣáìdá tó bá tajà fún mi, máa sọ fún gbogbo ayé. Èmi tí mo ń sọ̀rọ̀ fún gbogbo ayé àti ìwọ tó mọ̀ tá àti ẹ̀mọ́ máàkì tí ìyá ẹ̀ kọ́ tó fẹ́ bá mi sọ̀rọ̀ fún gbogbo ayé. Èmi fúnra mi, ṣé mo job kọ́ mi ni? Ṣé òun wáìnì mi ni? Ọ̀gá, buy your soap and go, because people, human being, mommy, daddy, human being, ah, there is something else. You do good, then we talk. You do bad, then we talk. Àgbàlá Gabriel should sell the house and give him the money. Ẹ Àgbàlá Gabriel, mò ń pariwo fún yín o. Ẹ ta léyìn kẹ́ ẹ fún Muyideen lówó kí Muyideen kúrò lágbèdè yín pátápátá, kí Muyideen máa lọ. Tẹ́ni tí bá ṣẹlẹ̀ sí wọn á dárúkọ yín o. Tẹ́ni tí bá ṣẹlẹ̀ sí wọn á dárúkọ yín o. Àgbàlá Gabriel, wọn á dárúkọ yín tẹ́ni tí bá ṣẹlẹ̀ sí bọ̀bọ̀ yẹn o. Ṣé ẹ̀dẹ̀ wá rí ẹni ní, "Abeg, you don't abuse your fans." I don't abuse fans. Ẹ gbà, brother, ẹ má bínú. Báyé mi ṣe rí, bọ́rọ̀ mi ṣe rí ni, bẹ́ẹ̀nu mi ṣe rí nìyẹn. Ẹ wò ó, ṣẹlẹ́ni tó bá ti ń sọ̀rọ̀ sí word tó jẹ́ pé ẹni tó jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀ fẹ́ strong díẹ̀ ni, ṣẹ́ni tó bá bá ẹnìkan ṣoṣo sọ̀rọ̀, ó máa dàbí ẹni tó ń bá gbogbo ayé sọ̀rọ̀. Ẹ máa bá mi manage ìwà mi, but ìwà mi ò pa ọmọ ẹ̀dá ìkejì lára. Nǹkan tó kọ̀ wá ń bẹ, ẹni tí ń bá abuse kò lẹ̀ mọ́ ẹ lára. Tí ń bá bú ẹ, bá mi fi ṣoṣùn, bá mi fi para, bá mi manage ẹ bẹ́ẹ̀. Gbà pé àbúrò ẹ ló ń sọ̀rọ̀, gbà pé ẹni tí ò gbọ́n ló ń sọ̀rọ̀, gbà pé ọmọdé ló ń sọ̀rọ̀. Ipò tọ́lọ́run fi mí sí gan jọjọ́ orí mi lẹ̀mí fún ara mi mọ̀, àmọ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ má bá mi manage ìwà mi. Tó bá jẹ́ pé lẹ́ni tí mo bú, mo lè bú ẹ sì ká tó jọ ṣọ̀rẹ́. Ẹ máa wo bọ̀bọ̀, mo ń ṣe program níjẹrin, ó ní kí n ó send message sí mi, ó ní kí n shut up nígbà tí mo ń sọ̀rọ̀ Tinubu, pé ṣe ti wá rí nǹkan tẹ́ fọwọ́ ara yín fà, ẹ̀yin ọmọ Yorùbá. Ó ní kí n shut up pé mo ń ṣe eye service. Mo wá kó fóònù tí mo ń lò, mo wá kó hàn online pé olórí ibú ni ẹ, wò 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 nǹkan tí mo ń lò. Ó sáré ké, ó wò pé yé ẹni yóò ṣe eye service orí. Mo wá kó àwọn crate malt mineral tó wà lọ́dọ̀, mo wá jẹ́ kó yé pé ṣé o ti rí pé ìyà Nàìjíríà, ìyà tí ń jẹ Nàìjíríà ò jẹ mí, torí èmi ò sí nínú Nàìjíríà, inú ayé lèmi wà. Ṣé ìdẹ̀mọ̀ pọ́ ọmọ ayé, ayé ló ń tọ́? Ìwọ tó bá wà nínú Nàìjíríà ló máa jìyà Nàìjíríà. Èmi ò sí nínú Nàìjíríà ń tèmi. Ọmọ ayé ni mí, ayé ló ń tọ́ mi, ayé ló ń gẹ́ mi. Ayé ìgbà tí ìyá mi bí mi, ìyá mi ní òun ò bí mi fún daddy mi, òun bí mi fáyé ni o. Ọ̀rọ̀ yẹn dẹ̀ padà ṣẹ mọ́ mi lára. Ayé ló ń tọ́ mi, daddy mi kọ́ ló ń tọ́ mi o. Tó bá yẹ pé daddy mi ni ìyá mi bí mi fún ni, ó possible kò jẹ́ pé mi àti daddy mi làjọ máa kópa nulẹ̀ bọ̀. Ọlọ́run ti wá kádàrá pé ìyá mi náà ń bí mi fáyé, ó náà ń bí ọmọ ayé lòún bí. Ìdí nìyẹn tí mo fi máa ń fi tayé ṣe. Ẹni tó bá ti wá ń ṣe dáadáa nínú ayé, mo máa ń dúró tirú wọn ni. Kò yé mi ń ṣẹni tó máa lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel pé òun nídìí nǹkan. Èmi fúnra mi, ògo ni mí, ògo látọ̀dọ̀ Elédùmarè tí ó sẹ́ni tó lè yẹ̀ lọ́wọ́, kò dẹ̀ ní àbàwọ́n àfọlọ́run Elédùmarè. Agídí tí mo ní àtọ̀rọ̀ ẹnu mi ní kẹ́ máa bá mi manage. Àbàwọ́n tọ́lọ́run fi sí mi lẹ́nu nìyẹn. Ẹ dẹ̀ máa wo bọ̀bọ̀ tó bú mi ẹ̀gbà tó ní kí n ṣe ó pa àwọn èèyàn threat yẹn, àwọn èèyàn sáré gba ní wọ́n ní pé ọ̀gbẹ́ni ẹnìkan tiẹ̀ ti sọ location ẹ̀ pápá pàánù àwọn tó mọ̀ ó ṣe ká wá kí ẹ sílé ni. But ó tètè pè mí, mo dẹ̀ mo ṣe fídíò fún, ó send ẹ̀ sáwọn yẹn, mo bá apologize. Bí wà mí ṣe rí nìyẹn, mi kì í dìyàn sínú. Mi ò wá nígbà káyé bá tẹni dáadáa jẹ́. Àgbàlá Gabriel, ẹni tó dáa ni, ẹni dáadáa ni Àgbàlá Gabriel, ẹni dáadáa ni, ẹni iyì ni, ẹni àpọ́nlé ni, ẹni táyé ń kẹ́ ni. Ẹ kẹ́ ẹ má jò jábọ́. Àwọn èèyàn ń target ẹ̀ láti jábọ́. Àgbàlá Gabriel ní ọ̀tá, àwọn èèyàn ń bá jagun, wọn ò fẹ́ kó rọ́nà lọ. Ah, tẹ́ni bá ti jábọ́, ta ló kù? Ta ló tún kù? Èmi sì mi ní strength. I love you too, ma. Èmi sì mi ní adúrú strength yẹn. July 1st nìkan ni mò ń ṣe. July 1st nìkan ni mò ń ṣe láyé mi. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, mi ní strength àti máa gba donation fún yàn káàkiri. Ibo mo ti ní strength? Ibo lágbára mi ti ka? Ẹnìkan ṣoṣo tó tún wá, mo kí yín gbogbo ẹ̀yin tẹ̀ ń comment. Mo fẹ́ sáré yanjú ọ̀rọ̀ yìí pápápá ni. Ẹ wo, a lè jókòó àkọlé wa convenient nínú ká máa ba ayé èèyàn jẹ́. No, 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 ẹ má jẹ́ ká ṣe yẹn, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀, kákọ̀ wà convenient láti máa ba ayé èèyàn jẹ́. Ẹ jẹ́ ká wà convenient láti máa táyé èèyàn ṣe nàá. Ẹ jẹ́ ká wà. Àwọn tó ń dá owó fún Àgbàlá Gabriel, àwọn tó gbọ́n tán, ní ọpọlọ tán, ní làákàyè ní. I love you too, alájà. Àwọn tó gbọ́n tán, ní làákàyè tán, lójú inú ni. Kì í ṣe gbogbo èèyàn ló gọ̀. You can be watching physical.
Bá àwọn tó wà spiritual, tó wà in and out spiritual, ọ̀rọ̀ Àgbàlá Gabriel yé wọn dáadáa. Ọ̀rọ̀ Àgbàlá Gabriel ṣèbọ́ lọ́pẹ̀lẹ̀ ni mí. Ìwọ kọ́ ló máa sọ fún mi pé Àgbàlá Gabriel ò dáa. Àwa tá a lè rí i pé ìbò tẹ́ fẹ́ dìyà kóyà jẹ yín o, tẹ́ ẹ̀ dẹ̀ ní ká dákẹ́, tẹ́ ẹ̀ gbẹ̀dẹ̀ padà róye tẹ́ ẹ̀ ń ra táǹsìn. Ẹ ṣe jàre ẹni tó ra gift yẹn káàtì ẹ̀gbà kí mi tí ẹ̀ tí link ẹ ṣe mú kí yín. Àwa tá a sọ̀rọ̀ ńgbà yẹn, ṣé àwa yẹn là wá rí nǹkan kan? Bá àti ẹ̀ wá rí nǹkan kan, ẹ ṣáà má gbàgbé pé alọ́pẹ̀lẹ̀ ńlé kì í jì sípò àìmọ̀. Ìyàwó tí mo fẹ́ ló lè ròyìn fún yín. Bó bá gbé nǹkan wálé tí ò fẹ́ kí n bàbá mi nice, wọ́n send the rose. Ẹ ṣeun, ẹ ṣé, mo dúpẹ́. This is the first time ní TikTok, but mi wá torí ẹ̀ wá, torí káyé Àgbàlá Gabriel mọ́ bàjẹ́ mo ṣe sáré wá, káyé tèmi náà má bàjẹ́, torí pé ọmọ ẹ̀dá ẹlẹ́ran ara ni mí. Whatever anything tó bá ti ń ṣe, tẹ́nínú re bá ti ń hùwà, tó bá ti ń against ẹ̀, ọjọ́ tí wọn náà bá ti ń ṣe nǹkan re, tọ́mọ ẹ̀ bá ti ń ṣe nǹkan re, má gbàgbé o pé gbogbo ìwà ló lẹ́san o. Àwọn kan náà tún wà láyé ńgbà yẹn tó máa tún máa against ẹ̀. Ẹ jẹ́ ká ra ẹ̀san rere sílẹ̀ fún ọmọ wa. Yes, God bless you. Bàbá mi ní, "I know the way you criticize Tinubu during election." Yes, gbangba ni mo ti sọ, ó sì wà ńlẹ̀, èmi náà ò delete ẹ. Adẹ̀wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwa ọmọ tá a rí nǹkan kan, àwa ọmọ tá a kì í wọṣọ funfun, àwa ọmọ tá a kì í rí fiction online là ń sọ̀rọ̀ fún yín, tọ́rọ̀ náà dẹ̀ dàbí pé ó ń work. A rí nǹkan kan. Ṣé èmi bí mo ṣe wà ẹ́, I don't see anything for where, but tí nǹkan tí n bá béèrè lọ́wọ́ pẹ̀lẹ́ tọ́pẹ̀lẹ́ bá sọ ni màá sọ jáde. Èmi ń ṣarínúròde olùmọ̀ràn ọkàn. I'm just human being, but èmi ò wá ní lajú mi kalẹ̀ kẹ́ni tó ń táyé àwọn èèyàn ṣe káwọn èèyàn wá ba ayé ẹ̀jẹ̀. Ah, mi ní gbà o. Tó bá yẹ pé pásítọ̀ lẹ fẹ́ ba ayé ẹ̀jẹ̀ tó jẹ́ èèyàn dáadáa, mi ní gbà o. Tó bá yẹ pé àáfàá lẹ fẹ́ ba ayé ẹ̀jẹ̀ tó jẹ́ èèyàn dáadáa, mi ní gbà o. Ìgbà tán gbé brọ́dà mi Ta ni Ọlọ́run nígbà yẹn, ọmọ ìyá mi, mo like bó ṣe ń sòótọ́ ọ̀rọ̀ nígbà tán gbé ńgbà yẹn. Ìgbà tó ń kan mí lómi inú, tó ń dùn mí, mo sọ̀rọ̀ síta o. Mo dẹ̀ sọ, ẹ̀yin àáfàá, ẹ má yẹ kí nǹkan ṣe Ta ni Ọlọ́run o. Mo sọ̀rọ̀ ńgbà yẹn, mo ṣá torí mi ìfẹ́ dá sọ̀rọ̀ religion, àmọ́ kì í ṣe pé kó wá mọ́ ọmọ ìyá mi kó wá máa fìyà jẹ mi ní like ẹ̀. Tàgbàlá Gabriel ló délẹ̀ o, tẹ́nibọ̀dí lè délẹ̀ lọ́la o. Gbogbo wùwàwùwà, ẹ yẹ ká ṣọ́wà tá a máa máa wò. Ẹjọ́ ẹ torí tọ́ lọ́hùn. Ẹ rí i pé mò ń bẹ̀bẹ̀ ní kó tó dọjọ́ náà lọ́hùn, kó tó di wípé àwọn èèyàn ṣẹ̀ máa sọ fún ẹ pé ìwà wo ló ti wù síwájú, better wò wà wù báyìí. Alhaji Oríyọmí Hamzat, mo mọ̀ pé ẹ̀yin náà máa gbọ́ program mi o. Ọmọ ìyá mi ní ìní bá yín sọ̀rọ̀ ní WhatsApp, màá sọ sí program mi. Alhaji Oríyọmí Hamzat, mo fẹ́ bẹ̀ yín, ẹ dákun, mo bẹ̀ yín, màá tún bẹ̀ yín lẹ́ẹ̀kan sí. Ẹ mú ẹ tẹ̀lé Pásítọ̀ Àgbàlá Gabriel, ẹ lọ gbàwé ọwọ́ Muyideen padà. Ẹ jẹ́ kán bá tabẹ̀ yẹn, ẹ jẹ́ kán bá tabẹ̀ yẹn, ẹ jẹ́ kán kówó ẹ̀ fún kó lè fowó ẹ̀ ṣe nǹkan tó wù ú. Àgbàlá, ẹ má gbàgbé pé Muyideen ti sọ statement yìí pé òun ò ní interest nínú ibẹ̀ yẹn mọ́. Ṣé ẹ mọ̀ pé wọ́n máa bá Àgbàlá Gabriel kà á pé ó ní nǹkan tágbàlá Gabriel fẹ́ fi ṣe ló yẹ kó kówó ilẹ̀ yẹn fún kó sì lè máa wá? Ayé máa sọ̀rọ̀, àwọn tí ò láì dí à ń sìn wọ́n máa láì dí àtó nǹkan bá ṣẹlẹ̀ sí Muyideen. Ẹ jẹ́ ká sáfẹ́nu, ẹ jẹ́ ká bẹ̀rù ayé, ẹ jẹ́ ká bẹ̀rù èèyàn. Wọ́n máa láì dí à o. Mo rí sister mi kan tó bẹ Àgbàlá Gabriel pé kán jọ, kán fọwọ́ wọ́nú, kán dáríjì. Hey, ẹni tó lágànná, ẹni tó ń lùyàwó ẹ̀, ǹjẹ́ Muyideen tiẹ̀ sọ fún yín pé òun báyàwó òun jà? Kò rò mẹ́jọ́. So Muyideen mọ nǹkan tó ń ṣe. Muyideen ò rò yẹn mẹ́jọ́. Ó dàbí pé Àgbàlá Gabriel náà ò rò mẹ́jọ́, òun náà ò rò mẹ́jọ́. Bí rọ́bà lọ lógún ọdún, òtítọ́ abalẹ̀, òtítọ́ ló máa lékè. Ah, màmá mi, irọ́ Fẹlá Aníkúlápó, òótọ́ Fẹlá ní. Bí rọ́bà lọ lógún ọdún, Fẹlá Aníkúlápó, mummy, ó padà rán Fẹlá lẹ́wọ̀n ni, ó padà pa Fẹlá sọ́run ni. Mummy, àwọn òwe ayé àtijọ́ nìyẹn o. Ṣé fẹ́ kí n máa gbé yín débẹ̀? Ṣé fẹ́ kí n máa tàn yín? Èmi Saheed Ire ni, ọmọ yín gangan, ọmọ yín, ọmọ Yorùbá ni mímì, kì í ṣọmọ àlè. Kò yé But Mr Emmanuel àti Mr Olúwatóbilọ́lá àti Mr Sunday Adébánjọ, ẹ má jà, ọmọ ìyá ni yín. Ṣẹ gbọ́? Mo ń rí comment yín, ẹ má jà lórí péjì mi, ọmọ ìyá ni yín. Mo ń rí bẹ́ẹ̀ ṣe ń fún ara yín ní ìjà bẹ́yẹn. Ọmọ ìyá mi ní Sunday Adébánjọ, oníṣẹ̀ṣe ni o. Pásítọ̀, ọmọ ìyá mi náà lẹ́yìn, ẹ má sọ dìjà. Àwọn psalm tẹ́ ń kọ yẹn, mo mọ̀, mo rí, mi ò kà jáde ni, torí pé mi kì í ṣe Christian, mi ì dẹ̀ kì í ṣe Muslim. Tó bá yẹ pààyà àjọ lẹ́kọ̀ọ́ ń sìn, mo lè kà, torí yẹn máa yé mi dáadáa. Bọ̀ ṣe rí eléyìí tẹ́ ń kà yẹn, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ ń pa ẹ̀. Nǹkan tó bá ṣe yín, nǹkan tẹ́ ẹ bá mọ̀ ní kẹ́ ẹ ṣe. Nǹkan tèmi mọ̀ ni mò ń ṣe. But for me here to stand for pastor, ẹ máa mọ̀ pé ó lọ fà, ó ní reason, torí mi ìfẹ́ kẹ́ ẹ bá yé àwọn táyé wọn fẹ́ dá, mi ìfẹ́ kẹ́ ẹ bá yé Àgbàlá Gabriel kọ́ lẹ́ máa bring down. Tágbàlá Gabriel ò bá gba donation mọ́ lẹ́ni, ayé ti mọ̀, ó ti mọ̀ yan. Owó tá máa gbà ní ṣọ́ọ̀ṣì ẹ̀ lásán, ó tó ra private jet láàrin ọdún kan. Ẹ̀yin èèyàn lẹ́ẹ̀ fúnra ẹ̀ lójú inú ni, àìlójú inú ni ò jẹ́ kẹ́ ẹ mọ̀ pé èèyàn ni Àgbàlá Gabriel. That is why I don't use to help, torí ẹni tó bá ti dá, ìka èèyàn ní lójú ọmọ aráyé. Ṣé ẹ̀ mọ̀ ni? Ẹni tó bá ti dá, ìyá ìbejì ọmọ aráyé lè kọ́ ni. Ẹni tó bá ti dá, ìka èèyàn ní lójú ọmọ aráyé. Ọmọ aráyé burú gan. Ah, my brother, ẹ má ba aládánwò ṣe o. Ẹ mọ̀ pé mo sọ lánàá, mo tún padà wálé ni mo tún sọ. Yes, wọ́n ní why Àgbàlá ṣe Alhaji, ẹ má sign, ẹ má sign o. Yes, ìdí ni wípé wájú là ń wò. My brother, ẹ yẹ ká fòye gbé ọ̀rọ̀ Àgbàlá Gabriel. Àgbàlá Gabriel náà fi ojú lalákan fi ṣọ́rí ni. Bọ̀dá mi tó ń ra gift fún mi, ẹ ṣé, mo dúpẹ́. Àgbàlá Gabriel gbọ́n, òun náà gbọ́n, òun náà ò gọ̀, torí kò fẹ́ kí ẹni tó gọ̀ tí ò gbọ́n tóun, kò fẹ́ kí wọ́n padà wá ṣèwàásùn fún un. Inú re Fẹlá ló pa Fẹlá. Fẹlá ń sọ̀rọ̀ nígbà yẹn. Ṣe wá rí gbogbo àwa èèyàn lénìí là ń bu nígbà yẹn pé onígbó ni Fẹlá. Ṣáà ti gbàgbé? Àwọn tó gbé Báìbù lọ́wọ́ gbé lọ́wọ́, wọn ní Jésù ni, Jésù nìkan ló lè sọ̀rọ̀ táwọn lè gbọ́. Àwọn tó gbé Quran lọ́wọ́, ẹ má bínú òbọ̀, ẹ má jẹ́ bẹ́ẹ̀, torí nínú òótọ́ ọ̀rọ̀ lóòótọ́ ọ̀rọ̀ wa. Àwọn tó gbé Quran lọ́wọ́ ń gbà yẹn, wọ́n ló ní gbó ni Fẹlá, wọ́n ní gbó ló ń yí lórí tó fi ń sọ gbogbo ọ̀rọ̀ wèrè tó ń sọ yẹn. Kò yé. But ìgbà tó diwájú nǹkan, àtẹni tó rìnà, àtẹni tó wà spiritual, àtẹni tó ní gbó ni Fẹlá, gbogbo wa pọ̀ padà bára wa nínú ariwo ẹgbàmí ẹgbàmí nígbà tí Fẹlá kú tán. Ọ̀rọ̀ Fẹlá gbà yẹn tá ń pè lónígbó, ọ̀rọ̀ ẹ̀ máa padà ṣẹ̀ àbí kò ṣẹ ni? Ok, bàbá mi ní kí n pick. Ah, bàbá mi kò sọwọ́ tí màá fi pick yín ọ̀pẹ wo. Ẹ má bínú, ẹ ṣẹ́ ti rí péjì kan ní, péjì kan ní. Mo mọ̀ọ́mọ̀ show yín ni. Ẹ mọ̀ pé àwọn míì ò kì í show ẹ̀ torí fake life tó ń lò bọ̀. Ọwọ́ mo fi dì í mú torí pé mo fẹ́ sọ ọ̀rọ̀, ọ̀rọ̀ ń bẹ nínú mi. So bàbá mi, màá pick yín up tí n bá ti parí program, tí n bá ti wá sí normal program, màá pick yín up. Or tí n bá ti cut page yìí tó kù TikTok nìkan, màá pick yín up. I promise you, my brother. Ìdí nìyẹn mo gbọ́dọ̀ sọ̀rọ̀ yìí jáde. Alhaji Oríyọmí Hamzat, ẹ má sign ẹ̀ lóòótọ́. Tẹ́ ẹ bá ti sign ìwé ọwọ́ ẹ Muyideen, ẹ má sign ẹ o, ẹ lọ ta kinní yẹn o. Thank you for understanding, sir. God bless you, my brother. Ẹ wo, ẹ má sign ìwé ọwọ́ Muyideen nìyẹn o. Ẹ tabẹ̀ yẹn, kẹ́ ẹ fẹ́ lòmíì, kẹ́ ẹ gba donation fún Muyideen, kẹ́ ẹ fún ẹ sanwó. Tẹ́ bá sì fún Muyideen ní 5 million, Muyideen sì máa rí nǹkan ṣe láyé fún ara ẹ o. Tó bá ná 5 million yẹn dànù sàrà, ìṣòro ayé tiẹ̀ nìyẹn o. Kò kan Àgbàlá Gabriel mọ́ o. Bọ̀ṣẹ́ rí whatever ìgbà tí Muyideen bá sì ní ilé sí ọgbà Àgbàlá Gabriel ń bẹ̀ yẹn, ọrùn Muyideen, ọrùn Àgbàlá Gabriel ni Muyideen wà o. Mi ìfẹ́ kí má ní ìjì sọ́fì ayé. Ok, bàbá mi ní all he need is ìràpadà tó confam. Ẹ wo bàbá mi, mo ti sọ yẹn lánàá. Kò sí kankan tó kàn mí pẹ̀lú ìgbésí ayé òṣìkà mọ́. Kò sí kankan tó kàn mí pẹ̀lú ìgbésí ayé ọ̀dàlẹ̀ èèyàn mọ́. Mi nídìí àti wá sọ pé mi nídìí àti sọ̀rọ̀ solution nǹkan tó ń ṣe mú mo mọ̀. I know, mo ti sọ lánàá pé ìràpadà ló need, torí ẹ̀gún tí ìyá ẹ̀ rà Láti ilé bàbá ẹ̀ tó ń ja ìran wọn, òun ló sì ń jà lórí Muyideen tí ò fi rí nǹkan tí wọ́n ṣe fún yẹn gẹ́gẹ́ bí nǹkan tó tọ́. But mi ní sọ mọ́ because I don't even need anything about, I don't mean interest sínú ọ̀rọ̀ anything Muyideen mọ́. Ìwọ tó bá ti gbọ́ngbọ́n kó rojọ́ ìkàmọ́yàn, ẹni bí ni ẹ́. Irú onítọ̀hún, ẹ ṣọ́ra fún. Ẹ rí i pé kò sọ pé àwọn wọ́n gbìyànjú, wọ́n ràn òun lọ́wọ́. Kò sọ nínú ọjà yẹn ní gbangba, kò sọ. Ó ní Àgbàlá Gabriel ló sọ òun dẹni tó ń padà wá ń gbàrú, pé onímọ̀ràn ara ẹni nìkan ni Àgbàlá Gabriel. Ọ̀mùtí tí wá gbàgbé ìṣẹ́. Ah, ó mà ṣe o. Tó bá yẹ pé mo wà nínú ọjà yẹn time yẹn ni màá fọ ní etí. Tó bá lè kú kókó agbókú ẹ̀ lọ àlọ́ jù dànù, ọ̀ká gbé fúnjọba kíjọba lọ sín. Ó ní onímọ̀ràn ara ẹni nìkan ni tàgbàlá Gabriel. Àgbàlá Gabriel tó gbé ẹ kúrò lójú títì, tó gbé ẹ wá fún ayé, the only nice man tó ń help situation Nàìjíríà ní time yìí ni ò wá dá lójú ẹ̀yin kan. Gbogbo ẹ̀yin tí ẹ wo, gbogbo ẹ̀yin tẹ́ bá sọ pé àgbà mi Mr Fẹ́rànmi, Fẹ́rànmi, mi tí lè accept yín báyìí. Mo kó fóònù dání tí mo fi ń ṣe program, ẹ má bínú. Ṣe rí, ẹ má jẹ́ ń tàn yín, ṣé kí n má tàn yín? Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń rí Àgbàlá Gabriel gẹ́gẹ́ bí ẹni tí ò dáa, ẹ̀yin gan fúnra yín gan nídìí ìràpadà. Kò yé ẹni tó bá ti rí Àgbàlá Gabriel bí ẹni tí ò dáa, onítọ̀hún fúnra ẹ̀ nídìí ìràpadà, ó nídìí ọṣẹ àtúwọ́ tó dáa. Àfibi ṣólóore, ẹ bẹ̀rù wọn. Tálákà, ẹ bẹ̀rù wọn. Òṣèkà ẹ̀dá, ẹ bẹ̀rù wọn. Torí tẹ́ ẹ bá bẹ̀rù wọn, ṣe rí ọmọ elépo tó bá bọ́ ọmọ aláṣọ funfun ṣọ̀rẹ́, ó máa ń lọ fà á. That is ayé pé ogún ó pé gba. Ìwọ tó o bá fẹ́ rìnrìn ayé wa, kọ́kọ́ lọ mọ̀ nípa ayé náà. A lè máa jẹ́ kẹ́, a lè máa kìlọ̀ fún yín kẹ́ máa mọ bẹ́ẹ̀ ṣe máa be careful láti bá ọmọ ẹ̀dá ṣe. Èmi Saheed Ire, kò tí ì sẹ́dá àlàyé kan tó máa ní mo bojú ń jẹ́ ọ̀bọ̀ mi, kì í jẹ́ káwọn èèyàn súnmọ́ mi nítorí pé ayé lè bẹ́ẹ̀ ṣoore. Ó yá, ẹ tí witness pé ọmọ èèyàn kan tẹ́ wò pé à ẹ̀yin tẹ́ wà labroad, ẹ tí witness ẹ̀ rí, àbẹ́yìn tẹ́ wà lọ́fíìsì kan pé à ibi tí mo ti ń jẹun ní tó dẹ̀ ń dáa fún mi ń bẹ̀, ọ̀rẹ́ mi dẹ̀ ní kò tí ì rí jẹ, kò rí mu, à jẹ́ kí n fà lọ́wọ́ sókè, jẹ́ kí n mú lọ bí iṣẹ́ mi. Ẹ dẹ̀ mú débi iṣẹ́ yẹn tán, ẹ mọ̀ kan tó máa kọ́kọ́ ṣe ni ẹ̀yin tẹ́ ẹ mú wá yẹn gangan ló máa kọ́kọ́ fẹ́ gbé lẹ́sẹ̀. Èèyàn póríṣiríṣi o, àmọ́ lójú èèyàn tí ò ní kà nínú, ó kàn lójú ẹni tó lè ṣe ni. Á dẹ̀ ẹ dẹ̀ mú wá sọ́fíìsì torí kó lè jẹun, kó lè jẹ èèyàn, á dẹ̀ fẹ́ fà yín bọ́. Ṣé ẹ mọ̀ pé owó tẹ̀ ń dá fún Àgbàlá Gabriel yẹn, ó ń bí àwọn kan nínú ni? Ó ń bí àwọn kan nínú, especially most of àwọn pastor ẹgbẹ́ ẹ̀ tán rí opportunity tó ń rí yẹn, ó máa bí wọn nínú. Ẹ̀yin pastor, ẹ má bínú, but nǹkan tó ń ṣe yín ni mo sọ fún yín yẹn. Ẹni tó bá fẹ́ lọ, ẹni tó bá fẹ́ bínú, kó lọ sí ọ̀nà kára kára lọ́nà bẹ́gà, omi tó wà ń bẹ̀ yẹn kó bẹ́ sínú ẹ̀. But Saheed Ire, tí n bá sọ tèmi, màá tún sọ tọ̀la. Ẹ gbà bẹ́ẹ̀, torí pé èmi ò tiẹ̀ sí nínú ẹni tẹ́ wọ́n máa challenge. Ẹ gbàgbé ẹ̀, ọmọ second wife ni mí o. Tẹ́ bá gbàgbé, ògo mi dẹ̀ tayọ. Kàkà kílẹ̀ kú ilẹ̀ àṣà, béèyàn bá gbójú wòrùn, béèyàn bá gbé ojú wòrùn, á sáré ké sharp sharp. So ẹ jẹ́ ká fi yẹn lẹ̀ ná. So pé mi ní sòótọ́ ọ̀rọ̀ mi yẹn, màá sọ, màá mo sọ tàná, màá sọ tèmi, màá tún sọ tọ̀la. Ẹ gbàgbé. So àwọn ìka aláìmoore, God bless you. Bọ̀dá mi, mo yin Olúwa, àbí ìyá mi ni. Ẹni tẹ́ bá fẹ́ ṣoore fún, tẹ́ bá ti mọ̀ kó fẹ́ máa fi bí sún yín, ẹ lé dànù. Bójú ọmọ lẹ gbà sílé, tẹ́ rí i pé gbogbo nǹkan tẹ́ bá ti jẹ ló ń sọ fáwọn family ẹ̀, torí pé ẹ jẹ̀bà, ẹ̀bà yẹn wá tó, ẹ wá gbé rice fóun, ó wá bẹ̀ sí sunkún káàkiri pé ẹ̀ wá ìtẹ̀ ṣe gbé rice fóun nǹkan tẹ́yìn ń jẹ̀bà. Ẹ tètè lé dànù. Ọ̀rẹ́ ẹ tó bá ti mọ̀ yín pé ẹjọ́ ń lọ ni, ó dàbí pé ẹni yóò jẹ́ ẹni yóò nífẹ̀ẹ́ mi, ọwọ́ epo lásán ni. My brother, lé dànù, lé. No be by force dem dey help person. Mo ń lo iPhone 13, mo wá ra iPhone 6s Plus fún ẹ, ó wá ń rojọ́ pé tọwọ́ mi yẹn ló yẹ kí n rà fún ẹ. Sórí ẹ̀bùn bàbá ẹ̀ ṣòwò sí mi lọ́wọ́ ni. Ìyálàyà bàbá Muyideen dà, ìyálàyà ẹ̀dà, torí pé ó ti wá sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ support, gbogbo ẹ̀yin tẹ́ support Muyideen, Àti wèrè kan tó bá mi sọ̀rọ̀ ní WhatsApp ní Libya, tó o bá ti fún Muyideen ní 1 million lẹ́ni sọ́la, ògùn máa padà pa ẹ́ ni. Mi ì fẹ́ bínú tẹ́lẹ̀, àwọn mo rí i pé ẹranko wà nínú àwọn èèyàn. Mo dẹ̀ ń rí àwọn comment kọ̀ọ̀kan bí tó ń múnú bí mi. Màá bẹ̀rẹ̀ sí ní ṣépè, màá gbáfọ̀ṣẹ́ jáde o. Ẹni tó bá ti mọ̀ pé o nígbà kí n sọ tèmi, tètè kúrò lórí péjì mi. Agídí kọ́ náà fi ń follow èèyàn o. Agídí kọ́ ló máa fi kí n support ẹ láti bà tọmọ ẹnìkejì jẹ́. Mi lè ṣe bẹ́ẹ̀. Èmi ò ní irú ìwà yẹn. Ilé eré náà ti bí mi. Ilé tọ́dẹ̀ ti bí mi ò kì í ṣe ilé tó ti ń ṣọ̀tẹ̀, kì í ṣe ilé tó ti ń ba ayé èèyàn jẹ́. Ilé Olúkọ̀tún mo ti wá nípẹ̀tù Ìjẹ̀ṣà. Ilé wa, ìgbésí ayé wa yàtọ̀ síra. O lè máa fi life titi ẹ̀ wé tèmi. So máa expect kí n support ẹ pẹ̀lú nǹkan tó ń ṣe, no. Àwọn tó ń fún Àgbàlá Gabriel lówó yẹ kó máa fún lówó, kó máa jẹun ní, kó máa jẹun ní now. Àgbàlá Gabriel, má gbowó fẹ́ anybody, mo máa jayé orí ẹ lọ. Máa kó security báwọn ẹgbẹ́ pásítọ̀ ẹgbẹ́ tó kù ṣe ń kó. Tó bá yẹ pé yẹn lẹ fẹ́ gbọ́ kí n máa sọ, ṣé wèrè lẹ́nibọ́dì ní? Ah, kí ló ṣẹlẹ̀? Dandan kọ́ ni kó jẹ́ kí n gba tiẹ̀. Mi lè gba tiẹ̀, mi lè gba tiẹ̀, mi lè gba tiẹ̀, fi mí lẹ̀. Tó bá yẹ pé donation ní pay mọ̀, kó máa gbowó yẹn s'account ẹ̀, kó máa jẹun ẹ̀. Àgbàlá Gabriel máa lo private jet, kó máa jáyé orí ẹ̀, kó máa kó ọmọ pásítọ̀, máa ń dóbò dóbò bó ṣe wẹ̀ ẹ́. Òbò tó dò tẹ́lẹ̀ tó fẹ́ máa fi parọ́ ọmọ ẹ, bọ́ síta kó dóbò bó ṣe wẹ̀ ẹ́, gúnyàwó ẹ mọ́lẹ̀, kó dó wọn dáadáa, gbádùn ayé ẹ. Èwo ni wèrè gan? Ṣé dandan ni kéèyàn ràn wọ́n yàn lọ́wọ́ ni? Kí ló ṣẹlẹ̀? Ah, verify to continue. Ah, ṣé dandan ni kéèyàn ràn yàn lọ́wọ́ ni? Ẹ TikTok ní kí n verify to continue because first time tí mo wá sí TikTok, ah, àwọn èèyàn dẹ̀ pọ̀ gan-an. I even surprised because mo kàn wá ní ọ̀rọ̀ yẹn kàn ń dùn mí ni pé ẹ fẹ́ máa bá yá aláyé jẹ́ ni. Àgbàlá Gabriel, bọ́ta kó jáyé orí ẹ lọ. Àwọn olórí burúkú tẹ bá ti mọ̀ pé àwọn, yes ma, àwọn tó bí ẹ, àwọn tẹ́ ń ṣoore fún, tẹ bá ti mọ̀ pé wọn ò mórè, ẹ fẹ́ fi wọ́n lẹ̀. Ah, ṣé dandan lèèyàn fi ń ṣoore ni? Ẹ máa jáyé orí yín náà. Bàbá Tinubu wà ń bẹ̀ yẹn, kò mọ̀ pa ẹ̀ bí ìyá ṣe ń jẹ yín ní Nàìjíríà. Ẹni yẹn wà òkè náà, ẹni yẹn dà náà. Ẹ rí i pé wọn ò complain ẹ̀. Èèyàn burúkú ló wà òkè ní Nàìjíríà náà. Èèyàn burúkú ló wà òkè. Ẹ má máa ṣe rere mọ́. Tó bá yẹ pé yẹn ni ẹ̀yin èèyàn, ẹ má máa ṣe rere mọ́. Ẹ ká máa ṣe burúkú ńgbà yẹn. Táwa náà lè máa dá lójú ayé. Tó tẹ bá ṣe dáadáa, ẹ wò, tó bá yẹ pé lórí burúkú èèyàn ni ó ń ṣe program, ó sì ẹ máa róye followers tó máa ní. Ẹ ti rí oye followers tó máa ní. Bọ́ tẹ bá ti dé èèyàn dáadáa, ọ àánú Ọlọ́run ló kù tá à ń rí gbà. Torí tó bá jẹ́ èèyàn dáadáa, ò lè rówó ra Ferrari o, ò lè rí, ò lè rí. Àti kó rí yẹn máa hard, torí ó máa ní 1 million adviser bí a 10 NEPA. So ẹni rere ò kí ń léèyàn lẹ́yìn. Ọlọ́run la máa ní lẹ́yìn tí mo ń bù wá láṣìírí, because ẹlòmíì wà surprise pé mi ì sọ̀rọ̀ Yorùbá Nation mọ́, mo dẹ̀ exist. Ó wá ń yà á lẹ́nu pé wá ojú tóun fi ń wo bọ̀bọ́ ìgbà kan ló máa ṣe rí. Òun rò pé nǹkan tó fi ń jẹun ní Yorùbá Nation yẹn. Ìgbà tá a ti wá parí ẹ̀ sí mi wá, mo wá, mo ti lẹ́yìn ìgbà tí mi ti sọ̀rọ̀ Yorùbá Nation sí, mo kọ́lé, mo kọ́lé, mo kọ́lé ifá, mo dẹ̀ celebrate ẹ̀. Àwọn èèyàn wá ń wò pé ah, mo fẹ́ ka comment yẹn ni, ọ̀rọ̀ ọpọlọ wà ń bẹ̀. Olúwa, Olúwa, Olúwa wálé. Ah, ẹni ní kí n TikTok ní kí n verify kankan ẹ. Wọ́n ní most top top pastors are buying big car, private jet, no one tackle them. My brother, God will bless you. Ọwọ́ tẹ fi type comment yẹn, ẹ ní fi gbọ́mọ sí. Bọ̀dá Ọláwálé Joshua Kọ́lá Káyọ̀dé, ọwọ́ tẹ fi type kínní yẹn, ẹ ní fi dààmú láyé, ẹ ní fi rí ṣòro láyé, ẹ ní fi wà àìsàn láyé. Ọwọ́ tẹ fi comment kínní yẹn, àwọn èèyàn ò understand nítorí pé wọ́n ń bẹ nínú ìdè. They can never know that Agbala Gabriel is a man of God. Kò yé. They will never know that. Ah, wọ́n ti fẹ́ end TikTok yẹn pé I should verify it. Kò yé. Wọ́n wà nínú ìdè ni. Wọ́n wà nínú ìdè ni kò jẹ́ kán mọ̀. Àwọn èèyàn wà nínú ìdè, àwọn èèyàn wà nínú ìdè ni ò jẹ́ kán mọ̀ pé ẹni Ọlọ́run làgbàlá Gabriel. Tabalẹ̀ sọ fún wọn pé kán wẹ̀wẹ̀ gúnwè pé ń sìn, wọ́n máa ní kò sí nǹkan tó ṣà wọn.
Wọn wà normal. Tó bá wà normal ni ṣó máa ó máa rẹ́ni ire kó rò pé ní ibi ni. Why I follow Sunday Igboho 100%? Why I can live my life for him? Because I see him physically that mo ti ṣe verification yẹn, sir. Thank you so much. Èmi ò mọ bọ́yìn TikTok ṣe ń lọ tẹ́lẹ̀, wọ́n ṣàn gbé. Guy, tap your phone, please. Mo ti tap ẹ̀, sir, mo ti ṣe bẹ́ẹ̀. Wọ́n wà nínú ìdè ni ò jẹ́ kó mọ̀ pé Àgbàlá Gabriel is a normal person, but ẹni tó bá ti ń jẹ tiwọn máyé, tó ń gbà lọ́wọ́ kékeré, tó ń gbà lọ́wọ́ àgbà, tó fi ń gbádùn ayé ẹ̀, ẹni yẹn not like ogun ìdílé bàbá àtìyá Muyideen ló ń jà. Bẹ́ẹ̀ ni mọ́mì mi, mo ti sọ program yẹn lánàá, mo clear road. Àwọn brother mi tó rán mi ṣiṣẹ́ jáde dẹ̀ wà satisfied because they are all United States. Tí n bá máa sọ pé mo léèyàn ní UK báyìí, máa léèyàn tó 5,000 people ní UK. Tí bá máa sọ pé ní Ireland ń sìn mọ́lé, màá fẹ́ léèyàn tó 10,000. Mi rò pé ó ní country tí mi ti ní èèyàn láyé kí wọ́n ń ṣe family mi, wọ́n ń ṣọmọ ìyá mi, ọmọ bàbá mi. Gbogbo àwa tá a jọ wà ń bí náà ni o. Gbogbo àwa tá a jọ wà ń bí náà ni o. Lèèyàn mi tá a jọ mọ́ra o nílùú òyìnbó lọ́hùn o. Kò yé? So mo ti gbà pé ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀yin náà ni family mi, ẹ̀yin lẹ bí mi, ẹ̀yin ni màá ìwọ̀nba nǹkan tí màmá ṣe, ẹ̀yin náà lẹ́mọ̀ bọ́ mi, ẹ̀yin náà ní mo yọ̀ sí lọ́rùn. Kẹ́nìkan wá dìde kó wá wò pé à lágbájá ò dáa, mo sì gbà lọ́wọ́ ẹ̀ lánàá, wọ́n wá sọ̀rọ̀ ẹ fún mi pé ò dáa, mo sì gbà bẹ́ẹ̀. Ṣé ẹ mọ̀ pé kà lónítọ̀hún ni? Tí n bá gbà bẹ́ẹ̀, á jẹ́ pé kà ní mí nìyẹn. Ẹ ṣoore fún mi lánàá, ó wá dè ní ẹnìkan wá náà dáa, mo á gbà bẹ́ẹ̀. Ṣebí ìyá ọmọ èèyàn ni pé kí n ti sọ pé à ẹ ló dádì o, mo mà gbọ́rọ̀ yín sìn, wọ́n náà dáa, ẹnìkan bá báyìí ló sọ bẹ́ẹ̀. Á lè ṣàlàyé nǹkan tó ń bẹ láàrin ẹ̀yin méjèèjì tó fi sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn jáde. Òṣìkà ẹ̀dá ní gbọ́ tẹnìkan yàn. Mo gbọ́ ọ̀rọ̀ Muyideen, mo farabalẹ̀. Lálẹ́ àná ni mo, alẹ́ ìjẹta ni mo gbọ́rọ̀ yẹn, torí program Muyideen tó ṣe fún nínú ọjà yẹn, ó ti wà láti alẹ́, ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ tètè rí ni. Bí mo ṣe gbọ́rọ̀ yẹn, mo dákẹ́, mi ì sọ̀rọ̀ sí i, torí pé tẹnu Muyideen ni mo kọ́kọ́ gbọ́. Mo fẹ́ gbọ́ tẹnu Àgbàlá Gabriel. Gbàtàgbàlá Gabriel jáde, tí ìyàwó ẹ̀ jáde, mo wá pe èèyàn méjì ní church member Àgbàlá Gabriel tó jẹ́ pé ìràwọ̀ tí Àgbàlá Gabriel ń lò, mo mọ̀ ọ́, torí ó ṣe bẹ́ẹ̀ di ẹ̀, mo mọ̀ ìràwọ̀ tó ń lò. Mo wá pe àwọn tó jẹ́ pé kì í ṣe oníràwọ̀ ẹ̀, sódà wọn ò ní lè support ẹ̀. Àwọn yẹn ló wá. Ẹ má Sarah, ó fẹ́ ṣe fídíò kiri pẹ̀lú mi. I'm still old phone, that is why I don't accept anybody invitation. Let's talk this reality for this life. Ṣe rí olóòótọ́ èèyàn, olóòótọ́ èèyàn, wọ́n máa ń rí challenge. Ẹni rere máa ń rí challenges gan nínú ayé. Ẹni rere ó máa ń rí challenges gan nínú ayé. Ìka èèyàn, ta ló tó bẹ́ẹ̀ kó yẹ Tinubu lọ́wọ́ wò pẹ̀lú iye tó ń ta fuel? Everybody keep silent, torí pé ẹni tẹ́ ẹ̀ lè dààmú ni. Ẹni tí ò tó ní náà tó ń dènà dé ní àjẹkún ìyà ni ó jẹ. Tó bá bí ẹ̀dá lọ bọ́dí lọ, kó lọ complain Tinubu. Tó bá tó bẹ́ẹ̀, tó pọ̀ lórí mẹ́fà, lọ sí Aso Rock, kó lọ complain Tinubu ń bẹ̀. Òye wọn ò lọ́pṣọ̀n lórí ìyẹn bọ̀. Ọmọ ọlọ́mọ tó wá ń sá káàkiri, tó ń rìn káàkiri, tó ń ṣe titi ẹ̀ pé à bí Nàìjíríà ṣe rí yìí, ó sound somehow, kò dẹ̀ yẹ kó máa rí bẹ́ẹ̀. Ẹni yẹn ni ò dá lójú wọn. Àgbàlá Gabriel ló ń tepo àbí ẹ́? A lot of àwọn tí wọ́n tiẹ̀ sọ pé wọ́n, mo sọ̀rọ̀ Chief Kọ́ràn lánàá, mo ní ẹ gbá mi gé fídíò yìí, kẹ́ sọ fún Chief Kọ́ràn pé wọ́n ti ṣe àfọwọ́fà kan rí tó ń dalé ayé wọn láàmú, tó jẹ́ pé tí wọ́n bá ra private jet fún Chief Kọ́ràn báyìí báyìí, á jóná. Mi ìréyàn challenge mi látànà, torí iṣẹ́ eré mi Saheed Ire, mi kì í ṣe babaláwo lóòótọ́ bọ̀, mo kàn máa ń tọ̀ṣẹ́ ni, torí pé èmi kàn gbé account kan, mo kàn gbé account kan tí mo kàn ṣiṣẹ́ inú ẹ̀ jáde, mo dẹ̀ ń ta ó tán. I'm a normal person like you. Mi ò mọ bó ṣe ń ṣe ẹnu mi like ẹ̀. So mo wá sọ, mo ní nǹkan tó ń ṣe, ẹ dẹ̀ mọ̀ pé mo máa ń sọ, à kí n rí iná, èmi ò kí ń rí iná sí yàn bọ̀. Nǹkan tó ń ṣe àwọn Chief Kọ́ran dẹ̀ sọ pé wòlíì ni wọ́n, àbí nǹkan tó ń sọ fún yín kọ́ nìyẹn pé Ọlọ́run pè wọ́n, wòlíì ni wọ́n? Bọ̀ ó kọ̀ wá dùn mí pé àtùpà làwọn tí wọ́n rí nǹkan tó ń ṣe àwọn. Wọ́n ti ṣe mistake kan rí nígbà tí ògo wọn tàn. Kọ́ lọ jókòó, kọ́ lọ ronú ẹ̀ dáadáa. Àfọwọ́fà nìkan tó ṣẹlẹ̀ fún Chief Kọ́ran tọ́rọ̀ wọn fi dàrú lójú ayé wọn.
Èmi Saheed Ire gíran ọmọ yín tí ò kì í rí vision, tí ò kì í rí nǹkan.